Tó mo tún kí wa o, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ sì lè máa wò mí kedere. Ẹ mọ̀ tó kọ́ àpọ̀ sórí ètò ní ètò wa Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo èèyàn ń pè ní olùkọ́ àgbà. Ẹ rí wípé ọ̀nà àrà ni mo gbà yọ lónìí, torí pé ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, torí fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá àti ìdàgbàsókè àṣà wa àti bóò ní ìtàn wa kò sí ní parẹ́, ìlàgbé ìtàn Yorùbá la gbé kalẹ̀ fún. Eléyìí náà lọ́wọ́ ń gbé mi káàkiri o tìbútòrò ilẹ̀ Yorùbá, nítorí wípé táwa náà bá wo ibi tí ayé dorí kọ lónìí, èèyàn mélòó ló mọ̀ nípa àṣà wa, èèyàn mélòó ló mọ̀ nípa ìtàn Yorùbá gan mọ́? Ìdíwárẹ̀ ó tàbí wá jáde yìí pé bóò ní àṣà àti ìtàn wa bóò ní ò ṣe nídìí ohun ìgbàgbé àti tí ó parẹ́. Èyí ló wá gbé mi débì kan pàtàkì nílùú Ìbàdàn tó ṣe wípé táwa náà bá dàmọ̀ àmọ̀ yìí pé pẹ̀lú bàbá ṣe ń ṣe ètò tá a bá tí ì dé ibí, ìtàn Ìbàdàn ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Mo wá wà lọ́dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ olórí ìdílé jagunjagun ìbílẹ̀ Ìbàdàn, gbogbo àwọn akọni tẹ̀ ń gbúrò wọn nílẹ̀ Ìbàdàn pátá. Ẹ gbọ́ nǹkan lónìí, gbogbo àwọn akíkanjú ilẹ̀ Ìbàdàn, ẹ gbọ́ nǹkan. Ẹ jẹ́ kí kọ́kọ́ kí àwọn bàbá wa tó ṣe pé wọ́n wà pẹ̀lú mi níbí. Bàbá wa, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá kedere.
Ẹ ṣé, orúkọ tèmi ni Olóyè Adéwálé Ìbíkúnlé.
Bàbá wa tí ẹ̀ ń wò ó, Olóyè Adéwálé Ìbíkúnlé. Ìbíkúnlé èwo ni o bàbá wa?
Ìbíkúnlé òkú méjì ti Ìbàdàn náà ni, ó sì àgbà àgbàṣẹ náà ní balógun atẹ́nijájú.
Bàbá wa ní Ìbíkúnlé òpé méjì, Ìbíkúnlé kan náà tí gbogbo wa gbórúkọ tó lórúkọ tó sì lókìkí ní ìgboro Ìbàdàn. Ìbíkúnlé kan náà balógun ńlá nílùú Ìbàdàn. Tó ẹ̀yin èèyàn mi, àlẹ́ ẹ̀gbọ́n nǹkan lónìí, ẹ máa bá mi ká lọ. Bàbá wa, tá a bá ń béèrè níbo la ti ẹ̀ wáyé, ní ìlú wo la wáyé gan?
Ìlú Ìbàdàn la wà.
Ìlú Ìbàdàn.
Ìlú Ìbàdàn.
Ìlú Ìbàdàn ńlá wáyé. Ìlú tí ò ṣe kí ni? Tí ò lópin. Àwọn bàbá wa ní ìlú tí ò lópin ní ìlú Ìbàdàn tá a wà nínú rẹ̀, tá a wà nínú rẹ̀ yìí. Tá a bá béèrè bàbá wa, ẹgbẹ́ olórí ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, bó la ṣe dá ẹgbẹ́ yìí sílẹ̀ gan?
Bí a ṣe dá ẹgbẹ́ sílẹ̀, ó náà ní pé ní nǹkan bí ó ti wà tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n ní nǹkan bí ọdún bíi 7 sẹ́yìn ní àwọn ẹgbẹ́ Central Council of Ibadan Indigenes lábẹ́ àkóso bàbá wa Baálẹ̀ Báyọ̀ Òyèrò, ìgbà tí wọ́n jẹ́ alága ọmọ ẹgbẹ́ ìbílẹ̀ Ìbàdàn, president, ni wọ́n dá ẹgbẹ́ sílẹ̀, tí wọ́n sì ti kó gbogbo àwọn ìdílé jagunjagun jọ títí di òní. Látìgbà náà tí wọ́n bá ti ń ṣe ọ̀sẹ̀ Ìbàdàn tí wọ́n máa ṣe, àwa ìdílé jagunjagun á wà ńbẹ̀, á lọ síbẹ̀, á kó gbogbo àwọn nǹkan tí bàbá wa fi ń jagun tó bá ṣe mú jáde, á mú jáde títí títí tó fi wá di pé nǹkan bí ọdún 4 sẹ́yìn ni a wá register ní látọ̀dọ̀ federal government ní CAC, Corporate Affairs Commission, àti register ẹgbẹ́ yìí gẹ́gẹ́ bí Association of Ancient Ìbàdàn Warlords Family, ẹgbẹ́ ìdílé olórí jagunjagun ti ìlú Ìbàdàn.
Ìtẹ́ ẹ̀ sọ ni wípé ẹ fi ó kọ́lẹ̀ lábẹ́ ìjọba àpapọ̀ fún ẹgbẹ́ yìí, kì í ṣe wípé ẹgbẹ́ agboolé.
Bẹ́ẹ̀. Kì í ṣẹgbẹ́ agboolé, kì í ṣẹgbẹ́ ìlú o, àfilélẹ̀ fún ìjọba àpapọ̀.
Bàbá wa, ẹ bá wa gbóhùn sókè, bá wa gbóhùn sókè.
Àfilélẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ní Corporate Affairs Commission láti bí ọdún 4 sẹ́yìn.
Láti ọdún 4 sẹ́yìn.
Láti níbi ẹ̀rí wa ní certificate wa lọ́wọ́.
Torí mo rántí ní nǹkan bí ọdún 2 sẹ́yìn kan, mo gbé yín wá sórí ètò lórí rédíò nígbà náà. Mo gbé yín wá sórí ètò lórí rédíò torí táwa bá ti gbọ́ nípa àwọn ẹgbẹ́ kan tó ń làkàkà fún ìlọsíwájú àṣà ìlú àbí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, orí mi a máa wú o, ara mi a sì máa yá láti kàn sírú àwọn ẹgbẹ́ bẹ́ẹ̀ ẹgbẹ́ bẹ́ẹ̀. Ń bàbá wa, tábà wá sọ̀rọ̀ Ìbàdàn, gbogbo alámọ̀ pẹ̀lú àwọn jagunjagun ni, àwọn jagunjagun lọ́tẹ̀ Ìbàdàn kẹta tá a wà nínú rẹ̀. Tábà wá sọ̀rọ̀ àwọn ìdílé mélòó ìní wà nínú ẹgbẹ́ jagun, àbí ṣé èmi náà ní ìsìn mo lè wá, ẹni ilé lè wá bí ẹgbẹ́ alájẹsẹ́kù ni, àbí bò lẹ ṣe é ṣe gan bàbá wa?
Ẹ̀rọ o, olójú ìdílé.
Tó lè wá o.
Ó lójú ìdílé.
Òní ẹ rí i pé lóòótọ́ ìlú Ìbàdàn ìlú jagunjagun ni, ṣùgbọ́n ẹnìkan sì dogun jà. Ẹ rí i pa ní ìdílé olórí àwọn jagunjagun, àwọn tó jẹ́ olórí, kò sí bẹ́ẹ̀ yóò ṣe tó lórí kan tó tún ní láwọn ọmọlẹ́yìn. Ṣùgbọ́n àwọn tó jó lórí òní ọjọ́ ń sì là ń kóra wa jọ tí a sì rẹ á sì máa lọ á tó 30 níye.
Tẹ́ wà nínú.
Tọ́jú lórí ìdílé jagunjagun náà pẹ̀lú Ìbàdàn lẹ́ẹ̀kẹta dúró.
Tó fún ẹ̀yin tẹ́ bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ètò ìtàn Yorùbá, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo èèyàn ń pè ní olùkọ́ àgbà ni. Ìlú Ìbàdàn ni mo wà yìí lọ́dọ̀ àwọn ẹgbẹ́ ẹ olórí ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn. Ọ̀dọ̀ wọn ni mo wà, ká lè mọ ta ní àwọn jagunjagun ìlú Ìbàdàn, ká sì lè mọ ipa wo ni àwọn ẹgbẹ́ yìí kó. Á ní báwọn bàbá wa ṣe sọ fún wa, wọ́n ní ẹgbẹ́ yìí ti wà nítorí pé ẹgbẹ́ náà ní ń di ìlú, ìlú náà ní sì ń ṣe ìjọba ìlú. Àwọn ọmọ tó ṣe wípé àwọn ìpìlẹ̀ Ìbàdàn tó ṣe pé àwọn bàbá wọn fi ara gba ẹ̀tù, wọ́n fi ara gba ọfà fún ògo àti ìlọsíwájú ìlú Ìbàdàn. Àwọn náà ni mò ń wọ́n ń gbà mí ní àlejò ní òní. Àárín mo ti sọ fún wa o, bá a ṣe máa lọ káàkiri ní fún ìlàkàkà bóò ní ìtàn àti àṣà wa, bóò ní ò sí ní parẹ́. Bàbá wa, kò tún kì í lẹ́ẹ̀kẹsẹ̀ kú ìkàlẹ̀.
Ìkàlẹ̀ ni o.
Bàbá wa, tá bá wá ń béèrè àwọn ọmọ ẹgbẹ́ yìí, ǹjẹ́ a lè mọ díẹ̀ nínú wọn?
Kódà ó kò díẹ̀, á fẹ́ ṣàlàyé gbogbo wọn náà tán.
Ẹ̀já bẹ́ẹ̀ látọ̀dọ̀ ilé ẹ̀ka sí bàbá wa.
Ẹ rí i pé bá a ṣe wí, Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta 1820 ló bẹ̀rẹ̀.
1820 ní ẹlẹ́ẹ̀kẹta tá a wà nínú rẹ̀.
Ó sì di pé ìgbà tí ò sógun mọ́, 1893 ní ò ti sí ogun mọ́ láyé baálẹ̀ wa Fìjàbí.
Láyé ogun Kírìjì kọ́ ni ogun parí sí, ogun Èkìtì pàtàkì tó ń pè lógun Èkìtì parapọ̀.
Ló parí sí. Báwo gbogbo wẹ́wẹ́ mi tuntun ṣe ayé baálẹ̀ Fìjàbí ní ọ̀wá sógun mọ́tò òyìnbó wọ ìlú Ìbàdàn wá.
Fẹ́ gba sáà lọ́wọ́ àwọn bàbá wa.
Ní kò sí ogun mọ́, kò sí kankan tó láti gbà náà ni. Àwọn táwa wà ní inú ìdílé ìjàgbọ́ bẹ̀rẹ̀ lórí Mọ́yẹ̀ tó jẹ́ baálé àkọ́kọ́.
Mọ́yẹ̀ Okùn Adé.
Òní baálé àkọ́kọ́. Nígbà Mọ́yẹ̀ tó kúrò ńbẹ̀, torí ẹ̀rí pé jagunjagun náà ní
Bẹ́ẹ̀ ni, alágbára tààràtàrà ni.
Nígbà Mọ́yẹ̀ kúrò ńbẹ̀ ni ló ku Olúyẹdùn. Olúyẹdùn ló fi Ààrẹ Ọ̀nà Kakanfò ló fi rúùlù Ìbàdàn ẹbí ipò bàbá rẹ̀ náà tí bàbá rẹ̀ Àfọ̀njá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá.
Àfọ̀njá.
Mo sì sí gbogbo àwọn ilé ọlákọ̀ọ̀kan tí wọ́n ń dákọ̀ fún ẹ̀, mo fi ń dẹ̀yìn ẹ̀ tẹ́ ń wò wá lójú. Á sọ ìtàn wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó ṣe pé inú agboolé kọ̀ọ̀kan mo sọ mo ní ìtẹ́nìkan ò fi lọ́lẹ̀ rí làwa fi lọ́lẹ̀ nípa ìtàn ojúlówó ìtàn tó ṣe pé á sì máa sọ nínú agboolé kọ̀ọ̀kan. Bàbá ẹ̀wọ̀n bọ́rọ̀ yín bọ̀.
Olúyẹdùn kò bẹ̀ ní ọkàn Lákànlẹ̀. Lákànlẹ̀, ìgbà Lákànlẹ̀ tó kù mbẹ̀ lọ́kàn Ìbà Olúyọ̀lé. Lẹ́yìn tí Ìbà Olúyọ̀lé kù mbẹ̀ ní ọkàn Ọ̀dẹ́rìnlọ.
Balógun Ọ̀dẹ́rìnlọ.
Ló tún fi balógun ló tún fi darí ilẹ̀ Ìbàdàn. Nígbà Balógun Ọ̀dẹ́rìnlọ gbéṣẹ̀ ló kù Ọpẹ́ Àgbè.
Pé Àgbè.
Nígbà Ọpẹ́ Àgbè kù mbẹ̀ lọ́wọ́ kù bàbá wa Oyèsílé Olúgbòde.
Olúgbòde.
Nígbà Olúgbòde tó náà gbé.
Bàbá tí yín mọ̀ lọ́jọ́ balógun fún Olúgbòde.
Bàbá tiwa lọ́jọ́ balógun fún bàbá tèmi Ìkúnlé Olókè Àgbàgbàṣẹ. Nígbà tí pé Olúyọ̀lé rẹ̀ tí Olúgbòde kò mbẹ̀ lọ́kàn Balógun Ìbíkúnlé.
Balógun Ìbíkúnlé lóògùn ọ̀fẹ́ o.
Nígbà òkú Balógun Ìbíkúnlé tó kò mbẹ̀ lókun Basọ̀run Ògúnmọ́lá lọ́nà tó fi jẹ ẹ̀ẹ́dì. Nígbà Basọ̀run Ògúnmọ́lá tó gbéṣẹ̀, Balógun Akéré ló tó kàn tó jẹ́ balógun fún Ògúnmọ́lá. Nígbà Akéré kò ló kù Baálé Olóòsì.
Olówùsì.
Olówùsì.
Olówùsì náà kọ́ lọ́jọ́ kan lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá.
Olówùsì àpàtì, ọmọ àpàtì ló jẹ. Nígbà tí Olówùsì kò mẹ́ lọ́wọ́ kan Ààrẹ Ọ̀nà Kakanfò
Látòsà. Ní bàbá Látòsà náà mọ̀ lóògùn ọ̀fẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Nígbà tí àwọn kù mẹ́ tó tún wá kú ọmọ Olówùsì Ọ̀ṣúngbẹ́kún.
Ọmọ Ọ̀ṣúngbẹ́kún tó bọ́ bẹ́ẹ̀. Àǹfààní lálẹ́ nínú ẹ̀ ní.
Ilé odidi ilé nǹkan ẹnìkan náà lọ láwọn láàrin. Òun náà làárẹ̀ Látòsà. Nígbà bàbá jẹ tí bàbá jẹ lẹ́nu ìjọ kẹta lọmọ náà tó bọ́ síbẹ̀.
Ojú ogun mọ̀ ní Ọ̀ṣúngbẹ́kún ti jẹ wá.
Wá sí láti ilẹ̀ ló ti jẹ wá. Nígbà tí gbọ́ pé Látòsà ti lọ. Nígbà.
Pé wọ́n ti mọ bí a ṣe ètò ẹ̀tọ́ bá ti kàn, wọ́n ti mọ̀, kò sí dàrú.
Oyè wọn fi ń tò.
Wọ́n fi tò tó nígbà fún bẹ́ẹ̀ orí Ògbórí Ẹ̀fọ̀n tó wá jẹ́ balógun fún Látòsà náà tó wà nínú wa. Ògbórí Ẹ̀fọ̀n náà ní Ògbórí Ẹ̀fọ̀n sábìlàfìlà náà ni wọ́n.
Bàbá o.
Balógun Ògbórí Ẹ̀fọ̀n, balógun ńlá.
Nígbà Ògbórí Ẹ̀fọ̀n wá kò mbẹ̀, orí balógun kan bẹ tó wà ní ara Ọ̀ṣúndínà, àná wà níbí Ọ̀ṣúndínà bàbá pápá àná jẹ. Lẹ́yìn náà ló tó wá balógun Àjọbọ.
Àjọbọ.
Àjọbọ obìnrin.
Olóúnjẹ ọ̀yọ̀yà lù pa kọ́ lọ ló tọ́.
Tó ń bọ̀ nígbà tó wá tó kò mbẹ̀ lọ́wọ́ kó bàbá wa, àwọn tó ti jẹ́ inú àwọn jagunjagun ti ṣáájú tọ́jú bàbá wa Kúrè Kúrè Òjò Kúrè lọ́jà àbá àná wà níbí náà wà ní ara wa. Lẹ́yìn náà ló kó Arúlógún bí èéfín àná Ògúnmọ́lá ọkọ̀ Mọ́sá àná wà ní ara wa. Bẹ́ẹ̀ àwa ní bákú eléègbé ọ̀nà wà ní ara wa. Bákan náà ló kó ayéjẹ́kú fọ̀fọ̀.
Baálẹ̀ fọ̀kọ̀.
Baálẹ̀
Ayéjẹ̀kú. Àwọn alágbára àwọn ìpìlẹ̀ Ìbàdàn
nù. Àwọn náà wà ní ara wa. Bẹ́ẹ̀ ni Ọ̀ṣun gbẹ́mú Ọ̀ṣun tó kí ọlọ́sùn.
Ó kí ọlọ́sùn, bẹ́ẹ̀ ni.
Àwọn náà wà lára wa. Òun náà wọ́n jẹ baálẹ̀ ní Ìjàbí. Wọ́n jagunjagun ní àtẹ́lẹ̀ wọ́n tó klọ́ọ̀sì sí ipò sípò náà wọ́n baálẹ̀. Àwọn náà wà lára wa. Tó lẹ́yìn náà ni tó kí Oníbùdó àwọn náà wà, ilé tó kí Oníbùdó náà wà lára wa.
Oníbùdó kan náà tí ń ṣe ọ̀gá bàbá láti yín tá máa fi bàbá Ìbíkúnlé ní kì í Oníbùdó ọ̀gá bàbá.
Oníbùdó náà wà lára wa. Tó lẹ́yìn náà ló tó Alébúsọ, àwọn ìran Alébúsọ.
Alébúsọ pẹranjẹ ìgbà tí ò tí pẹran kò ṣe bá ṣeré.
Àwọn náà wà ní ara wa. Òbí bàbá bàbá ló dúpọ̀ àwọn mí náà. Bẹ́ẹ̀ náà lágbèrè bí ọjọ́.
Agbèrè bẹ́ẹ̀
Àwọn náà wà lára wa. Àwọn ilé ní Òjè àwọn náà wà ní
Àwọn Délé Solú àtàwọn Délé Solú Òjè, ààrẹ àgbòrò Ìbàdàn àkọ́kọ́.
Àwọn náà wà ní ara wa. Àti Ajé Olóòlù, ẹgbẹ́ Ajé Olóòlù oníbalógun òsì balógun lọ́jẹ ní ayé baálẹ̀ ìjàbí tí wọ́n fi gbé Olóòlù wá láti Apá ilẹ̀ Èkìtì lọ́hùn, àwọn náà wà lára wa.
apá ilẹ̀ Èkìtì.
Tó Fìjàbí baálẹ̀ tó yẹ pé orí wọn ni òyìnbó ti dé, àwọn náà wà lára wa. Fìjàbí ọmọ Babalọ́lá.
Bẹ́ẹ̀.
Babalọ́lá wọ́n wà lára wa. Àtàwọn yòókù náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá a sì jọ ṣe àjọṣepọ̀.
Tó ìlà ń bọ̀ ò fún àwọn àtàwọn ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi, a rí wípé ọ̀dà o ọ̀dà o, ìlú kọ̀ọ̀kan ló ní àwọn tó ṣe pé wọ́n dìde fún ìlàkàkà àti ìlọsíwájú àti ògo ìlú wọn. Ṣùgbọ́n kí ní kan tí mo fẹ́ ká mọ̀ nípa bí wọ́n ṣe ń dáko àwọn èèyàn yìí, àwọn èèyàn kì í ṣe pé fún ìlú Ìbàdàn nìkan ni wọ́n ṣiṣẹ́ fún, wọ́n ṣiṣẹ́ fún gbogbo tá à ń pè ní ògo ilẹ̀ Yorùbá lápapọ̀ ni. Torí pé ìlú Ìbàdàn kò ní nígbà tí ogun àjèjì ọba kó ogun ilẹ̀ Yorùbá, àwọn jagunjagun tá à ń wí wọ́n wá láti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n gbára wọn jọ sílùú Ìbàdàn wípé bóò ni ilẹ̀ Yorùbá ó ṣe wà ní ṣọ̀kan. Ìdí nìyí tó sọ Ìbàdàn di ìlú ọlọ́lá, ìlú olókìkí àti ìlú tó tóbi jù ní gbogbo orílẹ̀ ènìyàn dúdú. Orílẹ̀ èèyàn dúdú ni mo pè lọ́tọ́ bá sọ̀rọ̀ nípa Áfíríkà, àwọn funfun ń bẹ, ṣùgbọ́n gbogbo tí ń jẹ́ ilẹ̀ adúláwọ̀ kò sí ìlú náà tó tóbi tó ìlú Ìbàdàn, kò sì sí ìlú tó gba àlejò bí ilẹ̀ Ìbàdàn, torí pé irúwà ògiri wá ní gbogbo àwọn akọni, òǹkàlùkù wá láti ìlú kọ̀ọ̀kan. Dòní olóyìn làwọn ọmọ wọn sì mọ ibi tí wọ́n ti wá, ló fi jẹ́ pé ìlú Ìbàdàn ìlú gbogbo ilẹ̀ Yorùbá, olúùlú ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá ni. A sì ní pé láyé ẹjọ́ náà, láyé Western Region, Ìbàdàn náà ni wọ́n fi olúùlú sí, torí pé wọ́n mọ ìpìlẹ̀ bóòní ti Ìbàdàn. Nígbà yìí ìtẹ̀ jẹ́ kí a máa fi ẹsẹ̀ àfihàn káṣẹ̀ mọ́ rí ojú àwọn ilé ọlá kọ̀ọ̀kan tí ń bẹ, àwọn tí ń bẹ bí àròjù, àwọn tí ń bẹ lẹ́yìn, bóyá àwọn ọ̀rọ̀ àmọ́ bá wa dìde sókè díẹ̀. Ẹ jẹ́ bẹ̀ látọ̀dọ̀ bàbá mi, bàbá wa ìbá wa dárúkọ yín kẹ́ ẹ̀ sì sọ ilé ọlá tẹ́ ẹ sojú. Ẹ jókòó bàbá wa, àwọn èèyàn rẹ̀ yín rí yín dáadáa.
Èmi ni Alhaji Mufutau Gbàdàmọ́sí Ààrẹ Látòsà. Èmi ni mo wá ṣe aṣojú ilé Ààrẹ Látòsà.
Tó bàbá wa yìí, ilé Ààrẹ Látòsà ni àwọn wá sojú. A rí wípé gbogbo alámọ̀ Ààrẹ Látòsà ní ilẹ̀ Yorùbá, orúkọ tí ó parẹ́ nínú ìwé ìtàn ní orúkọ Ààrẹ Látòsà ilẹ̀ Ìbàdàn.
Tó bàbá wa.
Àwọn tó tún wà níbí, a tún máa dárúkọ wọn. Àwọn Òjòkúrè, bàbá wa Ismaila Òjòkúrè, ẹ̀yin náà jẹ́ wọ́n rí.
No, ẹ bẹ́ẹ̀ láti ẹ̀gbẹ́ báyìí káwọn ọmọ ẹ bá wa dárúkọ yín, bàbá wa.
Orúkọ tèmi ni Olóyè Adéwálé Ìbíkúnlé tí mo sojú ilé Balógun Ìbíkúnlé.
A rí bàbá wa tí wọ́n bẹ lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́sí sí alága àwọn ẹgbẹ́ olórí ìdílé jagunjagun ìbílẹ̀ ilẹ̀ Ìbàdàn. Àwọn náà ni ọmọ bàbá wa Balógun Ìbíkúnlé ilẹ̀ Ìbàdàn. Àwọn ni àti àwọn tó tẹ̀ tí máa ń gbọ́ ètò mi tẹ̀sí tí máa ń wò mí tipẹ́, wọ́n mọ̀ pé òdù ni wọ́n lọ́dọ̀ olùkọ́ àgbà, wọn kì í ṣe àìmọ̀ olóko. Bàbá wa, ìbá wa dákọ yá àti ilé tẹ̀ sojú.
Èmi ni Kàmọ́rù Ṣínà Balógun tó ń sojú Balógun Àjàyí Ọ̀ṣúngbẹ́kún.
Tó àwọn bàbá wa yìí, ilé Balógun Ọ̀ṣúngbẹ́kún ni àwọn ń sojú, bẹ́ẹ̀ sì ni Ọ̀ṣúngbẹ́kún ọmọ baálẹ̀ Òrókùsì òun sì tún ní pẹ̀lú. Bàbá wa, ẹ̀ bá wa dárúkọ yín.
Èmi ni olóyè Ismaila.
Ẹ bá wa gbóhùn sókè.
Ismaila Oyègbadé Ògbórí Ẹ̀fọ̀n. Mọ́gàjí Ògbórí Ẹ̀fọ̀n ìmọ̀dé lórí. Àjàyí amúlùkòlùkò yìí sígbó.
Èmi àti bàbá mi Balógun, bàbá mi Ọ̀túnba Mọ̀sọ̀bálájẹ́ Abímbọ́lá Davis, àjọ máa ń fa ọ̀rọ̀ kan. Èmi alẹ́ mi mú Balógun Ìbíkúnlé, bàbá ọ̀làwọ̀ mú Balógun Ògbórí Ẹ̀fọ̀n nínú àwọn Balógun Ìbàdàn. Ọmọlọ́rẹ̀ mi kan òwò lòun mú Balógun Ọ̀dẹ́rìnlọ tí ń ṣe Balógun àkọ́kọ́ ilẹ̀ Ìbàdàn. Tó tẹ bá gbọ́ Ògbórí Ẹ̀fọ̀n, Ògbórí Ẹ̀fọ̀n, Balógun Ògbórí Ẹ̀fọ̀n, tẹ máa sọ pé tá a bá yọ ọwọ́ Balógun Ìbíkúnlé kúrò nílùú Ìbàdàn, Balógun bíi Ògbórí Ẹ̀fọ̀n ká tó rí Ògbórí Ẹ̀fọ̀n náà lẹ́ ń wò ó. Ẹ ní ilẹ̀ lọ́dọ̀ bàbá wa, ẹ bá wa dárúkọ yín, ẹ bá wa gbóhùn sókè.
Orúkọ mi ni Ismail Akíndélé tí mo jẹ́ ọ̀tún mọ́gàjí ti Kúrè ilẹ̀ Ìbàdàn.
Tó bàbá ń gbọ́ Kúrè Kúrè, táwọn ará Ìlọrin bá dákọ̀ ìta Kúrè, àwọn náà ní Kúrè ní ilẹ̀ Ìbàdàn. Ìtẹ̀ ṣe iṣẹ́ ìwádìí òjò Kúrè Ìbàdàn, ìṣe iṣẹ́ ìwádìí Kúrè Ìlọrin àti Kúrè Ìbàdàn, ìjájọṣepọ̀ kan bẹ láàrin wọn bí. Torí náà tó bá ń gbọ́ Kúrè Kúrè, ilé Kúrè nìbàdàn, ilé tó lóko tó gbajúmọ̀, Kúrè náà ló. Bàbá wa, ẹ̀ bá wa dìde kẹ́ bá wa dákọ̀ yín àti ilé tẹ̀ sojú.
Èmi Kamarudin Salam láti agboolé Ọ̀sọ̀túndínà ilé Àpápá.
Tàbá ń dákọ̀ àwọn ilé ọlá, ilé tó tóbi nílùú Ìbàdàn, Ọ̀ṣúndínà Àpáńpá, ilé ńlá ni o, ilé ńlá ni o. Àwọn náà lẹ ti rí un. Wọ́n sọ fún wa o, ọjọ́ pọ̀ ìtàn àwọn ilé akọni kọ̀ọ̀kan tó ti pé inú agboolé ilé àwọn láì láti lọ sọ̀tàn wọn, tá sì máa ṣe àfihàn wọn pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá wa, ẹ̀ bá wa dárúkọ yín.
Èmi ni Alhaji Fatai Ọ̀ṣúndínà láti ilé ńlá ní Èkó.
Tó sàtúnì kan Ọ̀ṣúndínà ní o, tí jọ́sìn bá gbé wa lọ sílé Ọ̀ṣúndínà nígbà mo fi lé Balógun Ìbíkúnlé hàn wá, tí mo fi lé Tolúgbòde hàn wá, baálé rẹ̀ sílé Olúgbòde, àmọ́ táwọn kan ń bẹ nílẹ̀ Yorùbá. Ó ṣojúṣe gbogbo wa sì ní bóò ní orípa àti àṣà wa, bóò ní òsì ní parẹ́. Bàbá wa.
Orúkọ mi ni Ismail Oyètúndé Akéré láti ilé Balógun Méjì Òkú Akéré, Akéré Fọbasúra.
Tó
Orí ogun dájú.
òtórí ogun dàgbùgbọ̀ sí. Tàbá sọ̀rọ̀ nípa àwọn balógun nílùú Ìbàdàn, tàbá ti gbọ́ orúkọ bàbá wa Ògúnmọ́lá, Ògúnmọ́lá Olódògbò kẹ̀lé lójú ogun, balógun rẹ̀ náà ni ẹ̀wọ̀ Akéré ni balógun rẹ̀. Akọni èèyàn nígbà tí wọ́n lọ sí ọgbà ẹ̀mẹ́tì ìdè lọ ọbẹ̀ tó ṣe pé ogun Ìbàdàn wá, olódúró ti Ìbíkúnlé, lódúró ti Ìbíkúnlé. Ìbíkúnlé wá sọ pé Ògúnmọ́lá pé tó bá fi lè padà dé Ìbàdàn, mo mọ̀ pé ọgbẹ́ tí mo gbà lójú ogun yìí ó ti ń gbèbí ti ọlọ́jọ́. Akéré ló gbọ́dọ̀ jẹ balógun Ìbàdàn tó bá jọ lórí. Ògúnmọ́lá di Basọ̀run o, Akéré sì di balógun. Alẹ́ ẹ̀ tí ìgbọ́ kankan ó ní bí ìtàn ni. Bàbá wa, ẹ̀ bá wa dárúkọ yín.
Orúkọ tèmi ni Àkímù Olóyèdé tí mo sojú ìdílé orí ọpẹ́ àgbẹ̀ ọ̀pákùnrin pẹ́pẹ́.
Ọpẹ́ Àgbé, Ọpẹ́ Àgbé, Ọpẹ́ Àgbé, baálẹ̀ Ìbàdàn. Ọpẹ́ Àgbé, tá a bá sọ̀rọ̀ nípa àwọn akọni èèyàn tí wọ́n bá Olúyọ̀lé ṣe ìjọba, àwọn ìjòyè Basọ̀run Olúyọ̀lé àbí Ibà Olúyọ̀lé ní ìlú Ìbàdàn, Ọpẹ́ Àgbé kópa o. Ọpẹ́ Àgbé iná pàpà wá di baálẹ̀ Ìbàdàn. Ọpẹ́ Àgbé náà lẹ́rí o. Ọlọ́run ní jẹ́ kí ilé wa, ìran wa, Ọlọ́run ní jẹ́ kó parẹ́. Ọ̀dà ò ká kóra wa jọ báwọn bàbá wa ṣe ń ṣe níjọ́ kó má bàa parẹ́. Tó ẹ̀ tó lè bẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa.
Orúkọ tèmi ni Kúníkà Adésínà Abbas tí mo sojú ilé baálẹ̀ Olóòsì àwọn àmọ̀ sọ̀sọ̀.
Ọmọ àpáti ọlọ́ràn lọ́mọ ọmọ aláṣíjẹ.
Tá bá sọ̀rọ̀ nípa àwọn akọni ní ilẹ̀ Ìbàdàn, Òrómùsì ògbólógbòó akíkanjú ọdẹ, alágbára ọdẹ tó ti di ọdẹ joyè ìlú tó àbá wá di baálẹ̀ Ìbàdàn. Baálẹ̀ yìí wá ní oríire púpọ̀ nígbà tí baálẹ̀ yìí gbéṣẹ̀, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ wọ́n ṣe orin alẹ́ olúwàbí, wọ́n ṣe fún nígbà rẹ̀ tó ṣe wípé ó sì fi àwọn ètò àti àwọn òfin kan lélẹ̀ ní ilẹ̀ Ìbàdàn nígbà yípadà àmọ́bi tí o ẹ má ti dé débẹ̀.
Bàbá wa, orúkọ mi ni Kazeem Murtala tí mo sojú wa fọkàn
Tó ẹ bá ń gbọ́ fọ̀kọ̀ fọ̀kọ̀ ní ilẹ̀ Ìbàdàn, ayé jẹ́ ń kú fọ̀kọ̀ fọ̀kọ̀. Ìpìlẹ̀ Ìbàdàn tààràtààrà, ọmọ ọlá ọmọ Ọ̀yọ́ sì ni pẹ̀lú àwọn nu o. Bàbá òye wọ̀ odidi ọ̀rọ̀ ní lọ́jọ́ iwájú.
Tó bàbá wa.
Orúkọ tèmi ni Olóyè Mutiu Ìdòwú Ọlánìpẹ̀kun Ògúngbèmí Ògúnlànà Àkúrè tí mo jẹ́ baálẹ̀ ilé Kúrè, mò ń sojú ilé Òjó Kúrè.
Tó a rí pé mo ti mẹ́nu bàálẹ̀ kan, Òjó Kúrè Kúrè bíta Kúrè ṣe wà ní Ìlọrin ẹni Kúrè wà ní ìlú Ìbàdàn. Àwọn Kúrè ti wà níbàdàn mo sọ pé àti Ìbàdàn àti Ìlọrin àti Ògbómọ̀ṣọ́ àti Ifẹ̀ àti Ọ̀yọ́ àti Abẹ́òkúta àti Ìjẹ̀bú ìkànkan náà ni wá. Àwọn ẹbí wa ti lọ káàkiri, òwò iṣẹ́ ìlú ó ti gbé wọn lọ, tẹ́ ti sọra wọn di ọ̀pọ̀lọpọ̀. A rí pé dòní olónìí nídìí àpè àwọn ìran Àfọ̀njá ń bẹ́ẹ̀ nílùú Ìbàdàn lọ́dọ̀ tiwa náà ń bì. Àwọn ọmọ Àfọ̀njá ń bẹ́ẹ̀ tí ń ṣe Olúyẹdùn tọ́jẹ tẹ̀lé baálẹ̀ Mọ́yẹ̀ Okùn Adé.
Bàbá wa, orúkọ mi ni Síkírù Ọládìtì Arúgbógun Yéfe ọkọ̀ ọmọọṣà Arúgbógun Apápá Nàìjíríà.
Arúlógún arúlógún dà ó, yéèyé arúlógún ọmọ torí ogun wáyé, yéèyé arúlógún. Tẹ bá ń gbọ́ arúlógún nílùú Ìbàdàn, arúlógún arúlógún, àwọn arúlógún nù, torí pé arúlógún bí èéfín òun lọ́wọ́ àgbà wá fẹ́ ọmọ Basọ̀run Ògúnmọ́lá, alágbára tó fẹ́ ọmọ alágbára. Alẹ́ ìdí ìgbọ́ ọ̀kẹ́ ìtàn ń bọ̀.
Tó bàbá wa, èmi ni Olúṣẹ́gun Fáwọlé Arúgbó.
Tó
Wá láti sojú Arúgbó bíi Àpapà Nàìjíríà ọmọṣá àti Ògúnmọ́lá.
Àwọn bàbá wa tó kì í pé ọkọ̀ ọmọṣá àná Ògúnmọ́lá, arúlógún náà làwọn bàbá wa. A rí pé lára àwọn ìdílé tó wà ń bínú láwọn tó wà ní ibí lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n bá iṣẹ́ kan lọ àbí kan. Ìpìlẹ̀ nú o, àwọn akọni àti àwọn alágbára ilẹ̀ Ìbàdàn. Ọlọ́run ò ní jẹ́ kí ògo àti ọlá Ìbàdàn kó di tí ọ̀wọ̀ òkun láíláí àti ìlú ẹnì kọ̀ọ̀kan wa. Tá bá wá ń béèrè kí ni ojúṣe ẹgbẹ́ yìí ní ìgboro Ìbàdàn?
Ojúṣe ẹgbẹ́ ní gbogbo Ìbàdàn ni pé kódà délẹ̀ Yorùbá gan kì í ṣe Ìbàdàn nìkan. Àkọ́kọ́, tí a bá wo bí ètò Ìbàdàn ṣe rí nìsín, a rí i pé ó ti di rúmọ́ ògìrì lọ. Ọ̀pọ̀lọpọ̀ ilé tá a dápọ̀ yìí, mélòó wọn ló wà ní ètò Ìbàdàn ní ìsìn? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ sì ni àwọn balógun, àwọn akọni ìyá ń jẹ oyè ìgbà náà. Ṣùgbọ́n ń bọ̀ ya wọ́n fi òṣèlú wọ̀ lórí bára àwọn ọ̀mọ̀wé òṣèlú, àwọn olówó wọ́n fẹ́ gba gbogbo Ìbàdàn kan rí. Àwọn ìdílé wa ti dìde nísìn, ojúṣe wọn náà ni wípé láti rí pé oyè Ìbàdàn ó wà bó ṣe yẹ kí ó wà. Ẹlẹ́ẹ̀kejì ni pé kábíyèsí wa a gbọ́dọ̀ gbé lárugẹ bó ṣe yẹ kí a gbé lárugẹ, ká máa pọ́nlé bó ṣe yẹ kí a pọ́nlé. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ni pé báwo ni Ìbàdàn iṣẹ́ yóò ṣe àmọ̀ pẹ̀lú jagunjagun ni a fẹ́ gbogbo àwọn àtọ̀húnrìnwá tí wọ́n fẹ́ máa ba ilẹ̀ Ìbàdàn jẹ́. Báwo ni Ìbàdàn ó ṣe tò tí ó fi dá, tó fi jẹ́ pé yóò fi tó dùn gbé jù báyìí lọ? Àmọ̀ kó ti dùn gbé náà o, pẹ̀lú òfin ní sí pé gbogbo àwọn jàǹdùkú tí wọ́n bá lé nílùú kan, ọ̀dọ̀ wa wọ́n wà á máa darí sí. Gẹ́gẹ́ bí ojúṣe wa tẹ̀ sí wọn pé ìlú Ìbàdàn sẹ́ anáà ni jagunjagun tó fẹ́ gbà wálẹ̀ lọ́wọ́ lẹ̀ àwọn Fúlàní, àwọn ogun Fúlàní tó fẹ́ kó ja ilẹ̀ Yorùbá. Àwọn wà nígbà nílajúlẹ̀ ogun Fúlàní tó wọlé wá bá wọn báyìí. Àwa tí a ti múra lẹ̀ bí gbogbo rẹ̀ ó sì máa dùn, yóò sì máa dáa. Ẹ sì ní pé tẹ́ bá wo gbogbo ilé ọlá yìí, kálukú wọn ló ní ààyè wọn tó pé tẹ́ bá débi ààyè wọn gan, ẹ gbà pé ààfin náà ni ààfin wọn ti wà pẹ̀tẹ́lẹ̀, tó sì jẹ́ ìdílé ààfin àtìpilẹ̀, kìí ṣe mo fara mo fowó rọ lákọ́. Ojúṣe wa nìyẹn, yóò fi ṣe máa tẹ̀síwájú lọ. Tó yẹ pé gbogbo oríkì, gbogbo ibi tẹ́ bá ti ń dé nílọ́po ìlọ́po ìlọ́po ojú junction tẹ́ bá ti ń dé nílùú Ìbàdàn, Àwọn ère àwọn akọni yìí ilẹ̀ máa bá ń bẹ̀. Àwọn àdúgbò wọn, wọ́n àdúgbò náà dé àdúgbò àwọn akọni ńlá kan ni. Bí ìjọba ó ṣe bá ní kí ó kọ gbogbo wọn náà sọrí sùkúù, gbogbo sùkúù, bí sùkúù ṣe pọ̀ tó nílùú Ìbàdàn yìí, amójúmọ̀ tó ní a sì mọ orí ilẹ̀ ibi tí wọ́n wà. Ìgbà ojúṣe wa náà ni pé gbogbo iléèwé gíga yìí wọ́n bá ní láti sọrí àwọn akọni kọ̀ọ̀kan.
Tí ọmọ jẹ́ ìrántí àti ìwúrí pé bá a bá ṣe dáadáa èèyàn bẹ́ẹ̀ rírì rẹ̀ ni.
Tí òfin ní parun. Ojúṣe wa náà ni pé ìtàn àwọn akọni iṣẹ́ yóò tún ṣe wà táàbù fi kọ́ níwèé tó yàtọ̀ sí tí àtẹnudẹ́nu tí gbogbo wọn ń ṣe. Gẹ́gẹ́ bí irú tẹ́yìn máa ṣe tẹ́yìn máa ṣe ìwádìí kíni wí, ìwádìí kíni wí bí ó ṣe wà nínú àkọọ́lẹ̀ tí gbogbo ayé òfin tẹ́wọ́ gbà tí wọ́n èèmọ̀ tó fi ní lọ síwájú tó fi lójútùú.
Tó fún àwọn àtàbá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi, ìlú Ìbàdàn ni mo wà o, lọ́dọ̀ ẹgbẹ́ olórí ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, láti lè jẹ́ ká mọ ta tiẹ̀ ní àwọn ẹgbẹ́ yìí, bóò ni wọ́n ṣe, ipa wo ni wọ́n ń kó, àwọn babaláwo wọn ń kó, ǹjẹ́ àti ẹ̀ lè mọ àwọn ìran àwọn jagunjagun ilẹ̀ Ìbàdàn. Mo kí ọ àwọn tó ti wà pẹ̀lú wa, mo kí ọ Akínbọ́lá Kazeem Ọlálékan láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn. Bákan náà ni ọmọ bàbá wa ẹ̀já pé kábíyèsí, ọmọ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọmọ ọba Adéwálé Adétúnjì, bàbá wò wá lọ́wọ́ láti ilẹ̀ UK nílùú ọba lọ́hùn. Bákan náà ni James Barlow, àwọn náà wọ́n ní olówùsì ni àwọn ó ti ẹ̀dá bẹ́ẹ̀, ọ̀nà jíjìn náà làwọn náà ti ń kàn sí wa bẹ́ẹ̀ ni. Bákan náà sì ni Prince Adéwálé Adétúnjì, wọ́n ní akúṣẹ́ ọpọlọ bẹ́ẹ̀. Bákan náà ni Taofik Alao Ọlárẹ̀wájú Akilẹ̀, ẹ̀kú ètò, àwọn náà ń kí wa. Tàbá wá béèrè, ǹjẹ́ àwọn èèyàn ti mọ ẹgbẹ́ yìí láàrin ìlú bí nílùú Ìbàdàn, ìjáwé àtìlẹ́yìn òdì Ìbàdàn, jẹ́ ti mọ ẹgbẹ́ olórí ìdílé jagunjagun ìbílẹ̀ ilẹ̀ Ìbàdàn bí?
Wọ́n ti ń gbọ́, wọ́n sì ti ń mọ̀, ṣùgbọ́n torí tá a bá ti ń ṣe ọ̀sẹ̀ Ìbàdàn táwọn CCI tá a máa ṣe.
Olúmídé Akínlóye, bàbá wò wá lọ láti orílẹ̀-èdè Australia. Èyí tí ẹ̀ pé bàbá yín pé àwọn náà gbọ́dọ̀ bá wa nípa nínú ohun tá a gbé kalẹ̀.
Tó wọ́n ti ń gbọ́, tí wọ́n ti ń wò, tí wọ́n ti ń torí tá a bá ti fẹ́ ṣe ọ̀sẹ̀ Ìbàdàn, gbogbo àwọn nǹkan tí bàbá wa fi jagun àmọ́ gbé kọ̀ọ̀kan lọ́wọ́ tá a tó yẹ pé ló fi láàrin.
Gbogbo nǹkan tí bàbá bàbá yín lò láyé o, ó sì wà.
Ó sì wà, ó wà bẹ́ẹ̀.
Èmi rò pé àwọn èyìnbó ti kó lọ bá ní.
Kó lọ, àmọ́ kó jáde ní wọ́n máa wà, ṣùgbọ́n ìtọ́wájú gbogbo ẹ̀ lọ paríparí rẹ̀ pé bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ẹ̀rọ ayé wá bí ọ̀sẹ̀ Ìbàdàn ìta fẹ́ ṣe ìyá fẹ́ kí gbogbo ayé kí wọ́n wá lókè Ìmọ̀kú náà láti fẹ́ ṣe é.
Ní Mọ̀kó wa kan náà, níbi tí èrè ọ̀dẹ́rìn lọ́wọ́ àwọn.
Náà ní òkè Ìmọ̀kú náà láti fẹ́ ṣe àkójáde rẹ̀ fún gbogbo ayé gbọ́ pátápátá, kí gbogbo wọn mọ̀ láti ṣe lọ pé November 24 níjọ́ Sátidé lọ́bọ́ sí.
Ọjọ́ 24 oṣù kọkànlá ẹ̀, November 24.
Níjọ́ Sátidé ní déédéé aago 10 òwúrọ̀ la fẹ́ ṣe àkójáde ẹgbẹ́ yìí fún gbogbo ayé kí wọ́n fi lè mọ̀ pé lóòótọ́ o, ìtàṣe lọ́sẹ̀ Ìbàdàn ọ̀tọ̀ ní ìgbélé yìí wọ́n fi lè mọ̀ pé a ti dìde o, a ti jáde gan báyìí. Níjọ́ náà sì ní àwọn bàbá orí adé, kábíyèsí o.
Kábíyèsí o, síbí làkúrí adé o, kábíyèsí o.
Adé ògùn nísọ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọn náà ní bàbá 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 wa nínú ẹgbẹ́ yìí náà, àti grand patron wa, wọ́n wà níjókòó, wọ́n wà kalẹ̀. Gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Sẹ́nitọ́ Isaac Ajímọ̀bí, àwọn patron wa ni, àná wà ní ìjókòó níjọ́ náà. Adélábù, olóyè Waheed Adélábù Pẹ̀kẹ̀lẹ́mẹ́s, àná wà ní ìjókòó.
Adélabú sóyìnbó Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì.
Àná wà ní ìjókòó níjọ́ náà. Àwọn bàbá wa Lékan Àlàbí,
Bàbá dáadáa ni.
Àná wà ní ìjókòó níjọ́ náà. Ṣèyí, olóyè wa Ṣèyí Mákindé, àná wà ní ìjókòó ní ìjọ yẹn. Àwọn bàbá wa Lálẹ́yìn, àná wà ní ìjókòó. Àwọn bàbá wa kan náà lọ́jọ́ tí bàbá tó ṣe pàtàkì sí á ní torí láti gbogbo tá a bá ti ń ṣe ọ̀sẹ̀ Ìbàdàn, a ní a máa ṣe onígbọ̀wọ́ eré orí ìtàgé àwa ìdílé jagunjagun. Bàbá Sẹ́nitọ́ Ràṣídì Ọlá Adéwọ̀lú Ládọjà, àná wà ní ìjókòó náà. Ẹjọ́ wà jẹ́ bàbá àjókòó ìjọ náà gan ni àwọn ọmọ wa ní olóyè Mustapha Báyọ̀ Òyòrò, ni wọ́n jẹ́ bàbá àjókòó ní ọjọ́ náà. Àwọn tí wọ́n sì gbé tó máa jókòó náà ní President General CCI lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn bàbá wa bí bàbá wa Akínwándé, àwọn náà wà jókòó. Àwọn Rẹ̀mí Pópóọlá Akọ̀wé CCI nígbà kan, àwọn náà wà níjókòó, àti gbogbo àwọn olóyè CCI tí wọ́n wà lọ́wọ́, tí wọ́n ń darí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, gbogbo wọn náà ni wọ́n wà ní ìjókòó. Dr. Fọlá Akínọ̀ṣun, àwọn náà wà ní ìjókòó. Ẹ̀rí pé Fọlá Akínọ̀ṣun náà sì gbogbo méje lẹ́bàdàn, wọ́n fún wa ní scholarship pé ọmọ àwọn ọ̀fẹ́ kí kúrúùtù kankan ti wà nílùú Ìbàdàn, gbogbo ẹ̀ tó bá kọ́ wá máa kàwé ọ̀fẹ́ nílùú Ìbàdàn tó wọn náà wọ́n wà ní ìjókòó. Àwọn èèyàn ńláńlá míì náà, àwọn màmá wa Mrs. Yẹmí Adéyẹmí, màmá wa Adéyẹmí, wọn náà wọ́n wà ní àwọn bàbá ìyá wa Àmínátù Abíọ́dún, àwọn náà wà jókòó.
Ìyálóde ilẹ̀ Ìbàdàn.
Àti Ìbàdàn ìyálóde náà, Àmínátù Arámidé, àwọn náà wà ní
Ìyá ń bẹ nílùú London lọ́wọ́ báyìí.
Olúpẹ́, àwọn náà wà ní ìjókòó. Àwọn ìyálọ́jà wa náà, gbogbo wọn náà wọ́n wà ní ìjókòó. Àwọn ìyá wa Iswat Amẹ́ríkà.
Tó ìlà wa náà gbọ́ o, ìlà ti gbọ́ o. Ní ọjọ́ 24 oṣù kọkànlá 24 November ìní wọ́n fẹ́ ṣe ìkójáde ẹgbẹ́ olórí ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn ní Màpó, kábàá lè mọ̀ yìí pé ìpìlẹ̀ Ìbàdàn ń bẹ o, ìpìlẹ̀ Ìbàdàn ń bẹ o. Ká sì dúpẹ́, ká dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ CCII ilẹ̀ Ìbàdàn, torí pé àwọn ẹgbẹ́ tó bá wa mú ìlú Ìbàdàn dúró nì, tẹ́sí ń so gbogbo àwọn ẹgbẹ́ pọ̀, yálà onílé o, lókè òkun àbí lẹ́yìn odi ìlú, wípé ká máa rántí ilé. Bóò ní ilẹ̀ Ìbàdàn, bóò ní òsè ní bàjẹ́, bóò ní òsìsẹ́ ní dàrú. Àkọ́dà àkànṣe àwọn ẹgbẹ́ yìí gan, torí pé àwọn náà ni wọ́n ń kọ́ ààfin Olúbàdàn. Tá a bá gbàgbé, mo ti fi fọ́tò ààfin Olúbàdàn hàn wá rí ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, torí pé ìlú Ìbàdàn ń ṣe ti gbogbo wa ni, ìlú gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni. Ẹ̀gbá ń bẹ́ńbẹ́, Ìjẹ̀bú ń bẹ́ńbẹ́, Ìlọrin ń bẹ́ńbẹ́, ìlú wo la tiẹ̀ fẹ́ dákọ̀ tó ń bẹ́ńbẹ́, Ògbómọ̀ṣọ́ ń bẹ́ńbẹ́, Ọ̀yọ́ ń bẹ́ńbẹ́, Èjìgbò ń bẹ́ńbẹ́, torí pé bí ìlú Ìbàdàn bí ò ṣe ní bàjẹ́, bí ò sì ṣe ní di èyí tí yóò di ohun gbàgbé, tó pé iwájú iwájú tó wà náà ni yóò máa wà. Kọ̀wá yọ̀wọ́ náà lẹ̀ ìlú kọ̀ọ̀kan, jẹ́ káwa náà máa rántí àwọn tó fara gba ẹ̀tù. Bí wọn ò tiẹ̀ jagun, wọ́n lo sáà wọn. Ẹlòmíì lè jó níṣòwò, ẹlòmíì lè jágbẹ̀dẹ, ẹlòmíì lè jó níṣẹ́ ọnà, ẹlòmíì lè jẹ́ oníṣègùn ìbílẹ̀. Ó tó pé nílùú kọ̀ọ̀kan ó lè jẹ́ ọba, ó lè jẹ́ òun ló tẹ ìlú. Bóun lórí pa wọn ò sí ní parẹ́, torí nílùú òyìnbó, èyìnbó nǹkan kékeré báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ní pọn, wọ́n sọ ní tọ́pẹ̀ àbáwá ń tiwa, àwọn ò ní kọbi ara sí i. Tó bàbá wa, a rí i pé ẹ fẹ́ ṣe ìgbéjáde, ṣé ìjà ti polongo ẹ̀ káàkiri lórí rédíò àtàwọn inú ìwé ìròyìn?
A ti káàkiri o, lórí rédíò, gbogbo rédíò tí ń bẹ lẹ́bàdàn láti dé, gbogbo tẹlifíṣàn tí ń bẹ ní ìlú Ìbàdàn, gbogbo wọn náà láti dé. Kódà àwọn pépà náà ti bá ní gbé jáde. Kódà gbogbo àwọn tí tó ń bọ̀ náà tá àtẹ ráyè sọ lẹ́ẹ̀kan yẹn, gbogbo àwọn mọ́gàjì wa, mọ́gàjì ilẹ̀ Ìbàdàn,
Gbogbo mọ́gàjì ilẹ̀ Ìbàdàn náà ni ó wà.
Àti gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ wa náà, gbogbo wọn náà wọ́n ń bọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn alága àbílẹ̀, àwọn sẹ́nítọ̀ wa, àwọn ọ̀nàrẹ́bù wa pátápátá, gbogbo wọn náà wọ́n ń bọ̀ wá sí ibi ìjókòó yìí. Kódà níjọ́ yẹn tí ọ̀bà wa bẹ́ẹ̀, kódà yóò dùn, torí àwọn ìta àdánwò gan tí àwọn náà fojú rí, wọ́n mọ̀ pé àṣé Ìbàdàn ní àṣà, ó níṣe, ó sì nípìnlẹ̀. Lórí àwọn ẹwọ́n fi omi pọnmi sínú apẹ̀rẹ̀ níjọ́ náà fún wa.
Omi wọn pọnmi sínú apẹ̀rẹ̀ tí ó sì ní jò.
Tí ò ní jò rárá rárá.
Nǹkan bẹ nílẹ̀ Ìbàdàn.
Àwọn ilé àṣà ìbílẹ̀ wa nìbàdàn náà, àwọn náà ó kùtù méje tí ó tọ́ dẹ́ pa nínú igbó fún gbogbo wa. Torí àyẹ́yẹ ní gan-an àtòkò wa gbowó lé oní ọ̀kànlù sí gbogbo wa ní Ìbàdàn ìjọ náà. Gbogbo wọn náà, gbogbo ẹ̀ náà ni wọ́n rí wò. Ayé rí bí a ṣe ń múra ogun, àwọn aṣọ ogun wa tá a máa ń wọ̀ ní a máa lọ jagun.
Ẹ tún gbé gbogbo àwọn aṣọ ogun bàbá ńlá yín jáde.
Jáde tá a tún ṣe bí a ṣe ń ṣe lójú ogun, gbogbo wọn rí. Ẹjọ́ ọ̀bà wá síbẹ̀ yóò dùn pọ̀. Àbí kí wọn náà wà bẹ́ẹ̀ ni. Ó ti àwọn kí wọn náà wà bẹ́ẹ̀.
A rí pé inú mò ń sọ o, èmi ń sa ipá tèmi, mò ń sojúṣe tèmi pé bò nílẹ̀ Yorùbá, bò ní òṣèlú di ohun gbàgbé. Bàbá wa yìí fẹ́ kẹ́ bá mi fi òǹkẹ̀ rọ yín ìta, torí pé Taofeek Alao Ọlárẹ̀wájú Akilẹ̀, wọ́n ní orílẹ̀-èdè Cairo ni àwọn tí ń wò wá lọ́wọ́. Wọ́n sì ní mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá mi, pàápàá jùlọ bàbá mi Olówùsì ní kò bọmọ jẹ́. Wọ́n wá tó tún bàbá tiwọn gẹ́gẹ́ kí kábàá lè mọ̀ wọ́n tún tún bàbá tí wọ́n tún kí bàbá wọ́n tún tún bàbá tiwọn kí.
Fún àlàyé gbogbo ẹ bá tún fẹ́ béèrè tàbí tó bá tún ní nǹkan kan tí ó sọ, kó pè sórí nọ́mbà yìí.
Ẹ bá wa.
082.
Fọwọ́ tàbá fẹ́ pè látẹ̀yìn òde á fi +234 sí 80 ọ̀yá.
69.
69.
69.
69.
47.
47.
16 16.
116. Lẹ́ẹ̀kan sí ẹ kàn sórí +234 +2348069694716. Ilé ìpè alága sí bóyá ilé ìtẹ̀ fẹ́ ṣe akitì àtìlẹ́yìn fún wọn fún tí ọjọ́ náà tí ó fi di kíkò. Àmọ́ o, ẹ wá já dìde, á rí á wù wá kí ìtàn Yorùbá kí wọ́n tún gbé e ní ojútáyé fún gbogbo ayé. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe onígbọ̀wọ́ bá sì bá wọn gbé e tí gbogbo àwọn èèyàn ó pè ẹ pé alága wọn. Tẹ bá ti pe alága, á lè gbé tó ṣe pé gbogbo àrà tí wọ́n fẹ́ dá wọ́n ní jọ́nà wọn láwọn pọnmi sínú apẹ̀rẹ̀ tí ò sì ní jò. Èmi náà ò tí ì rírí o, èmi náà ò tí ì rírí. Wọ́n láwọn pọnmi sínú apẹ̀rẹ̀ tí ò ní jò. Èyí ò nìkan ṣùkọ́, wọ́n ní gbogbo aṣọ ogun àwọn baba ńlá ìjẹ́fijagun tààrẹ Látọ̀sà ni o, tìbíkúnlé ni o, tòrọ́wùsì ni o, tìkúrè ni o, ti lákanlẹ̀ ni o, ti ògbórí ẹ̀fọ̀n ni o, ti tògúnmọ́lá ni, tí gbogbo àwọn bàbá wa bá ń bá bẹ́ẹ̀ ṣe kóra wọn jọ ni wọ́n kó aṣọ ìwà àwọn tí èsì bá dojú ìjà kọra wa.
Ògúnmọ́lá. Àárọ̀ kò sí
Lórí bàbá ibẹ̀ bá dé lọ́tọ́ tí agbára bẹ́ẹ̀ sí ní kùnì
kò bẹ́ẹ̀ ni kò sí jà mọ́, ìrẹ́pọ̀ ló kù.
kò sí jà mọ́.
Ṣùgbọ́n tá à ń ṣe ni pé gbogbo wàhálà tán bàbá yìí ṣe, báwo ni ò ṣe ní parun tí ò ní gbé? Ẹ rí i pé nílẹ̀ Ìbàdàn kò sí ilé ọlá ìbáṣe jókòó yìí, kò sẹ́ni kankan tí ń bára wọn jà sílẹ̀ lẹ̀. Ṣùgbọ́n àwọn àtọ̀run ìwà tẹ́ ẹ bá mú wá, ẹni wọ́n mọ̀ bára wọn jà.
Òdodo.
Nígbà wọn á ń jà, wọ́n mọ̀ wá wá fún akóbá yín pé ẹ bàbá wa ẹ̀yìn tẹ́ fi mí síbì, ẹnìkan ní ẹ̀yìn kọ́ lẹ fi mí síbì, ẹni wọ́n mọ̀ bára wọn jà. Ilé ọlá kò jà sílẹ̀ rí. Ẹ lọ wádìí rẹ̀, ẹ lọ síwádìí rẹ̀.
Bẹ́ẹ̀
Pé kẹwàá pé Akéré àti Ìbíkúnlé wọ́n jọ ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan ní àjà sílẹ̀ rí.
ẹwà kí ọ̀sán tó
Bẹ́ẹ̀ ni Fìjàbí àtẹ̀mí náà wọn ọ̀jà sílẹ̀ rí. Bẹ́ẹ̀ làwọn ààrẹ àti àwọn Ọ̀ṣùndínà wọn ọ̀jà sílẹ̀ rí. Bọ́ wa ṣe jọ wà nù, Ògúnmọ́lá àti àwọn awánibákú ni wọn ọ̀jà sílẹ̀ rí. Àwọn Ògbórí ẹ̀fọn àtàwọn ààrẹ látọ̀dọ̀ kò sẹ́nìkan tó ń jà sílẹ̀ láàrin ara wọn.
àjà.
Tó kálukú ló sì ní ibi tó ti ń gba tó ti ń fẹ́ láti ẹ̀ tí ò di ẹnì kankan lọ́wọ́. Tó aṣọ ẹgbẹ́jọ láti ìgbẹ́jọ́ náà gan tí gbogbo wa mú.
A tún mú aṣọ.
Àmú tó ẹgbẹ́ náà bá rí wọ́n rí pé ìrẹ́pọ̀ ìrẹ́pọ̀
Èló ni aṣọ tí a mú?
ọ̀pá mẹ́fà tí aṣọ tá a mú 2,500 ní 2,500.
Ọ̀pá mẹ́fà, á lè kó owó kékeré ni.
Ẹ bá tí mo sọ yìí, wọ́n ti mọ̀ pé ọmọ ọlá lélẹ̀, ọmọ ilé jagunjagun lélẹ̀. Ìgbà tí ọba wọ̀.
Ìlà tí gbọ́ o, aṣọ ṣé àǹkárá ni àbí?
Àǹkárá ni.
Aṣọ àǹkárá tá a mú, wọ́n ní pé 2,500, ẹgbẹ̀rún méjì kò ṣe méjì àbọ̀, 2,500 ni wọ́n pe aṣọ yìí.
500 ọ̀pá mẹ́fà àbọ̀.
Ọ̀pá mẹ́fà rẹ̀, a rí wípé kódà èèyàn méjì gan wọ́n máa tó tó èèyàn méjì rẹ̀ wíwèé méjì lára ọ̀pá mẹ́ta, ọ̀pá mẹ́ta ni wọ́n máa ń rán níwọ̀n pé ká ọ̀rọ̀ alẹ́ níwọ̀nba ẹni. Torí náà o, ẹ jẹ́ ká sapá wa ọjọ́ ta fẹ́ ṣe ìkójáde ẹgbẹ́ jagunjagun ìbílẹ̀ ìdílé Ìbàdàn. Ẹ jẹ́ ká dìde lọ́jọ́ náà káwa náà sapá wa. Tàbá fẹ́ kàn sí alága fún àtìlẹ́yìn àbí fún àlàyé, àbáwá náà bàbá mọ̀ pé à ǹjẹ́ èèyàn wa, ǹjẹ́ ilé jagunjagun tiwa náà ń bẹ nínú ẹgbẹ́ jagunjagun ilẹ̀ Ìbàdàn yìí? Ẹ jẹ́ á pe alága ẹgbẹ́ olóyè Ìbíkúnlé Adéwálé Ìbíkúnlé sórí òǹkẹ̀rọ +234 +234804669694716. Lẹ́ẹ̀kan sí +234 6 +2348069694717 16 16 náà láti kọ́ ọgbọ̀rọ̀ láti máa wò lójú ìwòran wa àti bá wa kọ́ síbẹ̀ tẹ́lẹ̀.
One
Pẹ̀lú àwọn tó bá fẹ́ ká fi àfihàn rẹ̀, ẹ bá fẹ́ ká bá yín gbé kí gbogbo ayé ó rí i, torí pé tá bá wo àwọn bàbá wa yìí, àwọn náà ń sapá wọn ni pé kí ògo ilé kọ̀ọ̀kan má bàa parẹ́. Ẹ lè kàn sí mi o tẹ́ bá fẹ́ ká gbé e, torí pé ètò tá a ṣe láàrin bíi wákàtí 3 sí 4 láti gbé e. Ẹ lè kàn sí mi lórí òǹkà ẹ̀rọ mi +234 +2348023687432. Lẹ́ẹ̀kan sí +234 +2348023687432. Pẹ̀lú ògo Ọlọ́run á gbé ní ọjọ́ náà tó ṣe pé gbogbo ayé náà ni ó sì rí láti òpin títí yóò fi bẹ̀rẹ̀. Bákan náà mo sì dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Apẹ́lógun Sulaimon láti ìlú Ṣàgámù, ìlú London ló fi ṣe ibùgbé. Arákùnrin jọ mí lójú púpọ̀ àti ìfojúríra báyìí, ó ń wò mí ní orílẹ̀-èdè nílùú UK ló ti máa ń wò mí.
Lọ́lọ́lùkọ́ àgbà, kí lẹ fẹ́? Mo sì dákọ̀ àwọn irinṣẹ́, ó sì ra ẹ̀kan pàtàkì lára àwọn irinṣẹ́ tá a tún ń lò, ó fi ṣọwọ́ sí olùkọ́ àgbà. Àpadà sí ibú òní bá bàbá wa kó tó di pé a máa lọ. Ìlú Ìbàdàn lánàá, ìlú Ìbàdàn lónìí, kí ni àfojúsùn yín fún ilẹ̀ Ìbàdàn lọ́la?
Àfojúsùn wa náà ni pé ìlú Ìbàdàn tọ̀la yóò tó dùn ju tòní lọ ni.
Àṣẹ o.
Ẹ bá a ti ń fẹ́ náà nìyẹn tí gbogbo rẹ̀ ó gbẹ́ pé wọ́n mọ̀ pé ìlú ìfọ̀kànbalẹ̀ ìlú Ìbàdàn. Àfojúsùn wa náà ni náà ló jẹ́ káwa náà kóra wa jọ wípé Ìbàdàn kò ní bàjẹ́ lójú tiwa. So eku ọmọ kí eku bí eku, ẹyẹ ọmọ kí bí ẹyẹ, gbogbo rẹ̀ ọmọ dàgbà kí lọ́ba ti ń fẹ́.
Àṣẹ o.
Àfojúsùn wa sí ìlú Ìbàdàn náà ni.
Tó mo kí wa o, mo kọ́mọdé, mo kágbà, mo kí gbogbo ẹ̀yin tẹ̀yìn ti darapọ̀ mọ́ wa tẹ̀ ń wò wá. Mo sì kí ẹ̀yin tó ṣe pé James Barlow láti ilẹ̀, mo rò pé wọ́n tẹ àtẹ̀ránṣẹ́, wọ́n ní wípé òkè ẹ̀òkè ẹ̀rọ náà ní bẹ́ẹ̀ ni bó ṣe rí nù. Wọ́n ní 08069694716. Bó ṣe rí nù, bó ṣe rí nìyẹn, bó ṣe rí nù. Tàkọ́kọ́ tẹ́ ẹ̀kọ́ náà ni o, bó ṣe rí nù. Òní 080 tí alága àtàwọn bàbá wa tẹ́ ẹ bá pẹ̀tẹ́ sí alága ẹgbẹ́ jagunjagun ìbílẹ̀ ilẹ̀ Ìbàdàn, òní 08069694716. Òun náà wọ́n sì ń lò lórí WhatsApp pẹ̀lú. Àmọ́ àwọn àtàbá fẹ́ ṣe onígbọ̀wọ́ rẹ̀ bá ṣe gbé tó gbé bá ṣe ń ṣe lọ́wọ́ náà ní ká mọ̀ wò káàkiri gbogbo àgbáyé. Á rí pé ní ọjọ́ Jímọ̀ tó lọ, nígbà tí bàbá wa Mọ́gàjí Akéré tí wọ́n ń joyè ní ìsàlẹ̀ Èkó, wọ́n lọ síbẹ̀, bàbá ìsanwó wọ́n so onígbọ̀wọ́ rẹ̀, á gbé gbogbo bí wọ́n ṣe ṣe tán pátá, a tún fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò fún odidi wákàtí 2 iná la fi gbé. Àwa náà sì mọ̀ pé láti gbé nǹkan tí ó gbé gbogbo àgbáyé tí ó rí amọye ní ọ̀nà wa bó ṣe rí nìyẹn. Àwa tá a bá fẹ́ pè àwọn bàbá, ẹ jẹ́ ká pè wọ́n. Bàbá sì fẹ́ pè fún gbígbé rẹ̀, ẹ pè òkè ẹ̀rọ tèmi náà sórí 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432. Tó mo kí wa o, oníyanṣe ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ̀sí ti wò wá tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ kú àdúró tì wá, pàápàá jùlọ ọmọọba Adéwálé Adétúnjì ní orílẹ̀-èdè nílùú London lọ́n tó ti pé gbogbo ìgbà ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún olùkọ́ àgbà. Bákan náà ni mo sì kí bàbá mi Mọ́gàjí Akéré. Ẹni yìí ni pé wọ́n ní kí Orówùsì kí wọ́n fún àwọn ní nọ́mbà wọn. Bàbá wo Orówùsì ọ̀yẹ́ pé nọ́mbà yẹn, ọmọ yín náà fún nọ́mbà yín, àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì.
080 55 75
080 55 Mọ̀ ń bọ̀ bàbá wa bí lẹ́sẹ̀ pé kí n máa pè kí wọ́n tó lè rí 080 55 75 36 36.
55 75 36 36.
Tó Orówùsì ní nọ́mbà Orówùsì nu, Orówùsì nu. So
Òun náà la kò yẹ ẹgbẹ́ wa.
àwọn náà ni bàbá wa náà ni Orówùsì náà ni akọ̀wé ẹgbẹ́ oní mo ti kọ́ 08055753636. Àríkọ́ rọrùn, 08055753636. Tó lí James Barlow, òǹkà ẹ̀rọ náà ni ẹ ti rí lójú ìwòran yìí o. Bàbá wa, ẹ̀ bá wa súre fún àwọn bàbá wa ọ̀nà pé bàbá náà ni wọ́n fẹ́ dàgbà jù láàrin wájú.
Ẹ wọ́n bá mi súre.
Bàbá wa Ààrẹ Látòsà, ẹ bá wa súre fún gbogbo ilẹ̀ Ìbàdàn àtàwọn tó wà lẹ́yìn odi àtàwọn mọ́gàjí gbogbo.
Mọ́gàjì náà bá
Mágàjì ẹ súre.
tí bàbá bá ti súre tán, tí mọ́gàjì náà wá fi lé ẹni
Ẹ̀yin bàbá wa kọ́kọ́ súre. Ẹ bàbá wa, ẹ̀yin lè bàbá wa, ẹ̀yin lè lórúkọ ẹ kọ́ súre fún wa.
ẹ̀kọ́ súre.
Tọ́ Ìbàdàn ó gbè wá o.
Àṣẹ o.
Gbogbo wa pátá tá a jẹ́ Ìbàdàn nílé lóko lẹ́yìn odi, Ìbàdàn ó gbè wá o.
Àṣẹ o.
Ìbàdàn ó gbè wá o.
Àṣẹ o.
Gbogbo àwọn ọmọ pátá tó wà lẹ́yìn odi, Ọlọ́run ẹ kó èrè oko wálé pẹ̀lú ọlá ńlá àti àwọn Ìbàdàn baba ńlá wa tó ṣẹ̀ wá lọ́lá wọn.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tó wà nídàálẹ̀ lẹ́yìn odi, ẹ kó èrè oko wálé o.
Àṣẹ o.
Àwa tá a wà nílé náà, ẹ dè wá bá wa láyọ̀ lálàáfíà o.
Àṣẹ o.
Gbégbé ìgbésókò ẹ ní gbé sí ní àjò o.
Àṣẹ o.
Ayọ̀ àtàlàáfíà lẹ́ẹ̀fì padà wálé o.
Àṣẹ o.
Lọ́lá àwọn baba ńlá wa àtọ́lọ́ Ọlọ́run àtàlà aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wasallam. Lálàáhùlá wàlá quwwata illa billahi aliyyil azim.
Mọ́gàjì òbí rẹ̀
Mágàjí ògbórí ẹ̀fọ̀n.
Tó bàbá wo ògbórí ẹ̀fọ̀n, wọ́n ní kẹ́ ẹ súre fún wa, bàbá Mọ́gàjí ògbórí ẹ̀fọ̀n.
Sọ ní ti Yorùbá, àṣẹ òrìṣà ẹnu mi ò, àṣẹ òrìṣà.
Bàbá gbósókè bàbá wa.
Èyí tí mo wí irúnmọlẹ̀ ó gbà, àṣẹ òrìṣà lẹ́nu mi. Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ Àdìsá. Ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀mú. Èyí tí mo wí, ọmọ borí irúnmọlẹ̀ ó gbà, àṣẹ òrìṣà lẹ́nu mi. Ọmọ mi Kúnlé ọmọ Òwúsì, Ààrẹ Látòósà, Ọ̀ṣúndínà, àwọn bàbá wa, èyí tá a wí irúnmọlẹ̀ ó gbà, àṣẹ òrìṣà lẹ́nu mi. Ìbàdàn ọmọ tò yọ ọmọ fẹ̀ sí, tọwọ́ tẹ̀ wá lọ́wọ́, èyí tá a wí irúnmọlẹ̀ ó gbà, àṣẹ òrìṣà ẹnu wa.
Tó oníyẹ̀ṣẹ́ o, ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì darapọ̀ mọ́ wa, àtẹ̀yin tẹ́ ẹ tún máa tún wa wò, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú ẹnì kọ̀ọ̀kan ò ní bàjẹ́. Títí ọjọ́ 24 November 24 oṣù tá a wà yìí, on the 24 oṣù yìí, tá a pàdé ní Mọ̀pó ní Ìbàdàn nígbà tá a máa ṣe ìkójáde ẹgbẹ́ olórí ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́.